Dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles Henry Onyekuru ló ti sọ di mímọ̀ pé òun kò ní yẹ̀bá lójú ọ̀nà àti máa ṣe dáadáa pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Al Fayha lórílẹ̀-èdè Saudi Arabia lójúnà láti lè bá àwọn agbábọ́ọ̀lù akẹgbẹ́ rẹ̀ kópa níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON ti ọdún tó ń bọ̀ lórílẹ̀-èdè Ivory Coast. Onyekuru ló mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ìfọ̀rọ̀wérọ̀ kan pé òun kò fẹ́ pàdánù ìrírí ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON lórílẹ̀‐èdè Ivory Coast lọ́dún tó ń bọ̀. Ó ní gbogbo ipá àti agbára ni òun yóò sà láti fa ojú akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro mọ́ra láti fi ìwé pè sínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà ṣáájú ìdíje náà. Bí ẹ kò bá gbàgbé pé Henry Onyekuru ló pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n kópa níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON tó wáyé lórílẹ̀‐èdè Cameroon. Lákòótán, Henry Onyekuru sọ di mímọ̀ pé ní orílẹ̀-èdè Nàìjíríà, èrò búburú ni àwọn ènìyàn máa ń ní lọ́kàn nípa ìdíje orílẹ̀-èdè Saudi Arabia tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ mọ́ báyìí, torí ìdíje líìgì náà ló ti yí padà báyìí nípa ti àwọn ìdíje àti àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́kanjọ̀kan tí ó ti ń lọ lórílẹ̀-èdè náà, níbi tí ìfigagbága ti ń wáyé láàrin ikọ̀ àwọn agbábọ́ọ̀lù àti àwọn agbábọ́ọ̀lù lórílẹ̀-èdè Saudi Arabia. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù àti akọ́nimọ̀ọ́gbá náà fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Samson Siasia ló ti ṣe àfihàn ọ̀rọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles kò ní ní ipa rere níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON 2023 àti níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé 2026, ìyẹn World Cup, torí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti kùnà láti ṣe dáadáa nípa ti ìpalẹ̀mọ́ wọn fún ìdíje méjì náà. Siasia ló sọ gbólóhùn yìí níbi ètò amóhùnmáwòrán kan. Níbẹ̀ ló ti bu ẹnu àtẹ́ lu ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe kùnà láti na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho àti Zimbabwe níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kòmẹsẹ̀yọ fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup ti ọdún 2026. Ó ní ó yẹ kí àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà mọ̀ pé ó ṣe pàtàkì àti iyebíye láti máa wọ aṣọ ìgbábọ́ọ̀lù tó jẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló kọminú nípa ti ìṣọwọ́ gbígbá bọ́ọ̀lù ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí ṣáájú ìdíje ilẹ̀ adúláwọ̀ AFCON àti ìdíje àgbáyé ti ọdún 2026. Agbábọ́ọ̀lù atamátàsé fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City Erling Haaland ló ti fi àkọsílẹ̀ tuntun lélẹ̀ níbi ìdíje UEFA Champions League gẹ́gẹ́ bí ọ̀dọ́ ọmọdé agbábọ́ọ̀lù tí yóò máa kọ́kọ́ gbá góòlù 40 wọlé níbi ìdíje náà, níbàámu bó ṣe pa àkọsílẹ̀ agbábọ́ọ̀lù Kylian Mbappe rẹ̀ láti dé ìpele náà. Erling Haaland ló ṣe ìrànlọ́wọ́ góòlù tó ṣe pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City láti rí pé wọ́n wá láti ọwọ́ ẹ̀yìn fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù RB Leipzig, èyí tó mú kí ìfẹsẹ̀wọnsẹ̀ náà yọrí sí àmì ayò 3-2 lálẹ́ àná. Góòlù Erling Haaland yìí ló mú dé ìpele góòlù 40 lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ 25 níbi ìdíje UEFA Champions League láti gba àkọsílẹ̀ náà lọ́wọ́ agbábọ́ọ̀lù àná Van Nistelrooy, ẹni tó ní àkọsílẹ̀ lọ́wọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ 10 ṣáájú. Lọ́sẹ̀ tó kọjá níbi ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì EPL ní agbábọ́ọ̀lù Erling Haaland ti fi ìtàn balẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó dé ìpele góòlù 50 níbi ìdíje líìgì náà, níbàámu bó ṣe gbá góòlù kan wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ 48 láti fi àgbà hàn àkọsílẹ̀ agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí Andy Cole.
Agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona Jules Kounde ló ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ni wọ́n jà takuntakun láti rí pé wọ́n jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù FC Porto lálẹ́ àná níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje UEFA Champions League, ìfẹsẹ̀wọnsẹ̀ tó yọrí sí àmì ayò 2-1. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà tó wáyé lálẹ́ àná ní ikọ̀ agbábọ́ọ̀lù FC Porto ti kọ́kọ́ mi àwọn pẹ̀lú ìrànlọ́wọ́ góòlù ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Pepe, ṣùgbọ́n agbábọ́ọ̀lù João Cancelo àti Joao Felix ni wọ́n fi góòlù wọn ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona láti wá láti ẹ̀yìn gbèrú ikọ̀ agbábọ́ọ̀lù FC Porto láti gba àyè sílẹ̀ ní ìpele tó kàn níbi ìdíje UEFA Champions League. Kounde, ọmọ orílẹ̀-èdè France, sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù FC Porto ni wọ́n mú ìfẹsẹ̀wọnsẹ̀ náà le koko bí ojú ẹja fún àwọn nígbà tí àwọn jẹ góòlù kan ṣáájú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ṣùgbọ́n inú àwọn dùn pé àwọn rí ọwọ́ mú láti rí pé ìfẹsẹ̀wọnsẹ̀ náà yọrí sí àmì ayò 2-1, bákan náà láti dé ìpele tó kàn níbi ìdíje UEFA Champions League lẹ́yìn ọdún 2 tí wọ́n di àwátì nípele náà. Ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ alẹ́ òní láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àti ikọ̀ agbábọ́ọ̀lù Napoli lórílẹ̀‐èdè Spain níbi ìdíje UEFA Champions League, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli Walter Mazzarri ló ti sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù rẹ̀ Victor Osimhen ni kò ní gbá ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní kíkún torí ipò tí ìfarapa rẹ̀ wà lásìkò yìí. Lóṣù tó kọjá ní agbábọ́ọ̀lù Victor Osimhen ní ìfarapa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Saudi Arabia, ìfarapa tó mú kó pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ 6 fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Napoli kó tó wá padà sórí pápá lẹ́yìn ọ̀sẹ̀ ní òpin ọ̀sẹ̀ tó kọjá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Akọ́nimọ̀ọ́gbá Mazzarri ló ti ṣe ẹnu dédé síbí pé àwọn yóò máa gbìyànjú láti ṣe àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid láti lè perégedé fún ìpele tó kàn níbi ìdíje Champions League, àti pé agbábọ́ọ̀lù Victor Osimhen máa kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ṣùgbọ́n kíkópa rẹ̀ kò ní jẹ́ kíkún. Agbábọ́ọ̀lù Victor Osimhen ló ti fi ara hàn lórí pápá nígbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú àkọsílẹ̀ góòlù kan níbi ìdíje UEFA Champions League. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV làjẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló sì mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.